Àwọn oní Yorùbá Nation yìí, ṣe rí, ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín tẹ̀ ń jàjà Yorùbá Nation. Bàtíjà yìí ti bẹ̀rẹ̀ kó tẹ̀ tó di pé wọ́n mú Sunday Igboho, mo ti sọ fún àwọn ará ìjọ pé ó tí àwọn èèyàn kò ń ṣe bí nǹkan tí wọ́n kàn jí láàárọ̀ tí wọ́n á rí lọ́jọ́ yẹn, kò possible pé Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìjẹ́ asán tí ò ní mú nǹkan kan jáde. Ṣe rí, lórí Yorùbá Nation, mo fẹ́ rọ gbogbo àwọn tó ń jìjàgbara lórí Yorùbá Nation kí wọ́n jẹ́ ẹni tó fẹ́ òtítọ́.
Kí wọ́n jẹ́ ẹni tó fẹ́ òtítọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n fẹ́ òtítọ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ wọn like irọ́. Bí nísìnyí tí interview tẹ́ ẹ ṣe pẹ̀lú mi, tí mo bá sọ pé wọ́n máa gba Yorùbá Nation lọ́dún ní 7 days, ẹ̀yin gan máa mọ ìpè tẹ́ ẹ máa gbà.
Ah!
Àwọn tí ẹ̀ ń jà fún, ṣé wọ́n fẹ́ jáde gan? Ṣé ọ̀rọ̀ mi yé yín sà?
Àgbọ́yé.
Nígbà téèyàn bá ń jà fún, tẹ́ ẹ bá ń jà.